Bí wọn bá ti wá burúkú fún ọmọlàkejì, burúkú yẹn á máa padà máa jẹ́ tiẹ̀. Mo wá fẹ́ ṣépè kan.
So lánàá, Ìyábọ̀ Òjó wá set record straight. Mo dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. There have been callings upon callings on Ìyábọ̀ Òjó wípé ìwọ náà tiẹ̀ jáde kó o sọ̀rọ̀. Wọ́n ní ìwọ ni Gistlover, ìwọ ni kinní kan, ìwọ ni kinní kan, ìwọ náà jáde kó o sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni? Are you Gistlover? Then Madam Kemkem náà has always alleged Ìyábọ̀ Òjó wípé prison tóun lọ, Ìyábọ̀ Òjó ló lẹ̀dí àpò pọ̀ máwọn kan tí wọ́n rán òun lọ sí prison. That has been one of the major reasons tí Kemkem tí kò fi gba ti Ìyábọ̀ Òjó, tó fi máa ń sọ oríṣiríṣi trash nípa ẹ̀ àti nípa ọmọ ẹ̀. Now, inú mi dùn wípé these two allegations have been debunked by Ìyábọ̀ Òjó. Ọdún àwọn kan ní kò bá ti máa sọ̀rọ̀ bọ̀, èmi like bó ṣe sọ̀rọ̀ yẹn. Lóòótọ́, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn fèsì sí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà ó nídìí kéèyàn fèsì sí o, torí ọjọ́ iwájú kò tuntun náà. Gbogbo ala máa ń gbọ́ àwọn delusional people kan lábẹ́ directive olórí wọn. Wọ́n máa ń always allege every time wípé Ìyábọ̀ Òjó is the one hiding under Gistlover blog, tí ó máa ń blog àwọn èèyàn, tó dẹ̀ máa ń ba ti èèyàn jẹ́ lóríṣiríṣi. Kò tuntun, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n lánàá, nínú fídíò tí Ìyábọ̀ Òjó ṣe, she came out with her full chest láti debunk ẹ̀ pé òun ò mọ kankan nípa ẹni tó jẹ́ Gistlover. In fact, n tó jẹ́ kí n believe ẹ̀, òun ní èpè tó fi kún yẹn, torí èmi gan náà mo close mo èpè dáadáa. Téèyàn ò bá believe mi lórí ọ̀rọ̀ tí n bá fi ṣépè, gbà pé òótọ́ ni mo sọ yẹn. So téèyàn bá ṣépè lórí ọ̀rọ̀ wípé nǹkan báyìí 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 báyìí, tó dẹ̀ ṣépè le, mo máa ń believe onítọ̀hún, torí èmi bẹ̀rù èpè gan. Èpè ó dẹ̀ máa ń jáyàn. Ó ṣépè lórí ara ẹ̀ wípé òun kọ́ ni Gistlover. Ó ní tó bá jẹ́ òun ni Gistlover o, gbogbo èpè tí everybody wọn tí wọ́n ń gbé òun ṣẹ́ á mú òun, kò tún ní wá mú òun nìkan, á mú àwọn ọmọ òun, á mú àrọ́mọdọ́mọ àwọn ọmọ òun. Ẹ̀yin náà ẹ wò, kéèyàn tó lè ṣépè bẹ́ẹ̀ yẹn pẹ̀lú full chest ẹ̀, ó mì pé ó mọ nǹkan tó ń sọ. So that has been dusted. Ìyábọ̀ Òjó kọ́ ni Gistlover. Any other person that is still referring to Ìyábọ̀ Òjó as Gistlover, the person is just delusional. Ẹ̀yin mú sí irú èèyàn bẹ́ẹ̀, ẹ wá fi èébú mẹ́rin kẹ́ fi lálẹ́ ẹ̀. Àkọ́kọ́, ẹ pé ó get out. Ẹ̀kejì, ẹ pé ó get lost. Ẹ̀kẹta, ẹni kó go to blazes. Ẹ̀kẹrin, ẹni kó dem tiẹ̀ láyé. So Ìyábọ̀ Òjó kọ́ ni Gistlover, ìyẹn ti lọ bẹ́ẹ̀. The second one, nǹkan tí Ìyábọ̀ Òjó debunk tínú mi dùn lé lórí, òun ni allegations Kemkem, ìyá àgbàyà kan báyìí tó máa ń always ṣépè fún Priscilla. Ìyá yẹn máa ń always sọ wípé Ìyábọ̀ Òjó ló rán òun lẹ́wọ̀n because former ẹlẹ́wọ̀n ni. Ẹ dẹ̀ mọ̀ pé once somebody is an ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n náà ni for life. So ó máa ń ní Ìyábọ̀ Òjó ló rán òun lẹ́wọ̀n. Ìyábọ̀ Òjó tún ṣépè lé wípé tó bá jẹ́ òun mọ̀ nǹkan kan nípa bọ́n ṣe kọ lẹ́tà kan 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 tó ń fi rán Kemkem, tó ń fi rán lẹ́wọ̀n, gbogbo ìpè tẹ́ everybody wọ́n ń gbé òun ṣẹ́ látọjọ́ yìí, àmọ́ òun kò ní mọ̀ òun nìkan o, á mọ̀ àwọn ọmọ òun, kò ní mọ̀ àwọn ọmọ òun nìkan o, á mọ̀ àrọ́mọdọ́mọ àwọn ọmọ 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 òun. Ẹ wò ó, téèyàn bá lè ṣépè bẹ́ẹ̀, èmi gbàgbọ́. Any other person lè má gbàgbọ́ o, èmi gbàgbọ́ 100% wípé Ìyábọ̀ Òjó kọ́ ló rán Kemkem lọ sẹ́wọ̀n. Bó ṣe jẹ́ nìyẹn. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá ti rí fídíò yẹn, ẹ jẹ́ kí n play díẹ̀, a little portion of the video. Live ni ló ṣe lánàá lórí Facebook, and tẹ́ ẹ bá wo àwọn comments, tẹ́ ẹ bá wo under comment section, ẹ mọ̀ pé who God has blessed, no man can curse. Ìyábọ̀ Òjó is blessed. Ìyábọ̀ Òjó is loved. Many people tí wọ́n hate woman yìí, they want her life, they want her style, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn. So for that reason, wọ́n lè máa hate on her. Ẹ gbọ́ díẹ̀ nú nǹkan tí Ìyábọ̀ Òjó sọ.
Mo wá fẹ́ ṣépè kan, mo fẹ́ ṣépè kan. Tó bá jẹ́ pé ní ìtòòtọ́ èmi Ìyábọ̀ Mọ́lúbùnmi Fẹ́túgà mo mọ̀ nípa bí ìwọ Kẹ́mi Olúnlọ́yọ̀ olórí burúkú yìí ṣe lọ sẹ́wọ̀n, gbogbo èpè tó bá ṣẹ́ fún èmi àtàwọn ọmọ mi àti táwọn àwọn ẹlẹ́gbẹ́ bá ṣẹ́, àárọ̀ lé mi lórí tọmọtọmọ. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé bó ṣe lọ sẹ́wọ̀n yẹn kò ń ṣọwọ́ mi, ah, sórí gbogbo èpè pátá Tí ìwọ àtàwọn tí ẹ bá ń ṣẹ́ fáwọn ọmọ mi, ó máa máa dà lé ẹ lórí ni. Kò yẹ bẹ́yẹn, ó máa dà lé ẹ lórí ni, ó máa máa dà lé ẹ lórí ni. Tó bá jẹ́ pé èmi Ìyábọ̀ yìí, èmi Ìyábọ̀ Mọ́lúbùnmi Fẹ́túgà yìí, tó bá jẹ́ pé èmi Ìyábọ̀ ni Gistlover, gbogbo èpè pátápátá tẹ bá ń ṣẹ́ lé mi àtàwọn ọmọ mi, ó máa rọ̀ mọ́ mi lórí, mọ́ ìrandíran mi, mọ́ ọmọ mi. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, gbogbo èpè tẹ bá ti ń ṣẹ́ báyìí, ó máa máa jẹ́ tiyín ni. Ìdààmú, ó máa máa jẹ́ tiyín. Ìbànújẹ́, ó máa máa jẹ́ tiyín. Ẹ̀sìn ayé, ó máa máa jẹ́ tiyín. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ pátá nípa mi tó bá jẹ́ òótọ́. Kò yẹ bẹ́ẹ̀, tó bá jẹ́ òótọ́. Ìtọ́jú tèmi fún ìyá mi, Olúbùnmi ọmọ Fẹ́túgà, ìtọ́jú tí mo fún ìyá mi, tí àwọn ọmọ ẹ bá fún ẹ ní 1/3, ayé ò ní rí báṣabàṣa báyìí. Irú wa ò ní jókòó sí ká máa ṣépè fún ẹ. Ṣùgbọ́n mo tún wá sọ́sẹ̀, mo tún wá sọ pé èmi Ìyábọ̀ sẹ́, ọmọ Olúbùnmi Fẹ́túgà, ọmọ Adékúnlé Ògúnrò, tó bá jẹ́ pé mo gbé ọwọ́ sókè nà ìyá mi rí, àbí mi ìtọ́jú ìyá mi nígbà tí ìyá mi wà láyé títí dìgbà tó fi lọ, gbogbo èpè pátá tí ìkọ̀kan nu yín bá ṣẹ́ fún mi sẹ́ẹ̀, mo ló máa jẹ́ ti tèmi àti ìrandíran. Bọ̀ tó bá jẹ́ pé mo tọ́jú ìyá mi, ègún tó ń bọ̀ lórí yín lẹ́yìn tí ìrandíran mi bá lọ tán, ìrandíran yín ò lè wẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, àṣẹ́dẹ̀gùn. Lẹ́yìn tí bá lọ, táwọn ìrandíran mi bá lọ, ìrandíran ẹsẹ̀ Kẹ́mi àti gbogbo yín pátápátá kò lè wẹ̀ mọ́. Gbogbo èpè pátápátá, gbogbo nǹkan pátápátá tẹ́ bá ń ṣe, ẹ máa fi orúkọ mi, ẹ máa fi máa ní traffic. You're gonna use my name and have traffic. You will pull that traffic. You will pull that crowd. But trust me, èpè, ẹ̀sín, ègún, ó máa máa jẹ́ tiyín ní gbogbo ọ̀nà lọ́jọ́kọjọ́. Àdàbí jà ju èpè lọ. Àdàbí ó jà ju èpè lọ. Oh God. Àdàbí ó jà ju èpè. Àkàndá ọmọ lèmi o, ológun funfun lèmi o. Ẹ máa try o, ẹ tí pọ̀ tó o. Ẹ máa try, ẹ máa fà á gidi ni o, ṣùgbọ́n ẹ lè rí fà á. Ẹ máa wò ó, àwọn tẹlọ ṣe rí. Ó Ìyábọ̀, àwọn pípò yìí lẹ̀. Kẹ́mi, ọmọdé ni ẹ wà láì níbi táwa wà. Tó bá ń gbọ́, ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi, ìwọ bèbí yìí, ó kéré sí nọ́mbà mi.